Hi guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching us from. God bless you. You are welcome once again to our platform. Guys, if today is your first time of joining us on this platform, please kindly subscribe to our channel and make sure you on your notification button so that anytime we drop a new video, you will be notified. And to our returning subscribers, thank you guys for joining us every time that will come your way. And please, this particular video that you're about to watch, please kindly sit properly and watch the video. And please, you can also drop your comment. And when you are dropping comment, please let your comment be well constructed. There will be no room for derogatory comment. Please don't use any derogatory comment on anybody or on this platform. So guys, just sit back and watch the next video. Thank you guys. God bless you.
I want to play something for you. Ẹ bá mi listen. Kẹ́ lè mọ̀ bí ọmọ Wùnmí ṣe evil tó. Ṣé gbogbo yín yé mi? Mo máa radio station yìí interview Westo. Mo fẹ́ kẹ́ gbọ́.
Lára evidence tí àwọn ọlọ́pàá tí wọ́n fi sílẹ̀, a ṣe àwárí wípé ó pè ní fídíò kan wà tí a rí ìyàwó Mohbad, Wùnmí, àti nurse. Ǹjẹ́ ẹ lè rí nǹkan kan bá wa, ẹ lè rí ìmọ́lẹ̀ bá wa tàn sí eléyìí?
Well, gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, èmi náà rí fídíò yẹn, mo dẹ̀ gbọ́ nípa ẹ̀. Àmọ́ tẹ bá wo nǹkan tí ọlọ́pàá sọ àti nǹkan tí fídíò yẹn sọ, ó takora wọn. What the police said is that they investigated the house and there was no CCTV. CCTV was not installed. That was what the police said actually. But ẹ bá wo fídíò yẹn, ó jọ wípé àwọn èèyàn kan kọ̀ tí ibẹ̀ yẹn wọ́n jọ mọ́ra wọn. Èmi fúnra mi ò tí ì ní enough time láti ṣe further investigation lé lórí láti lè wo pé ókè, nǹkan tọ́lọ́pàá sọ o àti nǹkan tí fídíò yẹn sọ o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ bá mi love and like Facebook, please.
Láì tí ìwò náà, ọ̀rọ̀ tó wà lórí ẹ̀ ni pé fídíò yẹn sọ wípé nọ́ọ̀sì wọlé, ó dẹ̀ lọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe nulẹ̀, wá a rí tinúlé bọ̀, ẹnu géètì nígbà tó ń wọlé la rí. Tí o gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ, èmi náà rí wò bẹ́ẹ̀ lórí YouTube. But ìgbà tí mo lọ gbọ́ gbogbo report ọlọ́pàá, àwọn ọlọ́pàá sọ, kódà gan mo tiẹ̀ tún bá wọn pàdé ní court ní coroner inquest, tó fi ẹnu ara wọn ṣàlàyé pé nínú ìwádìí táwọn ṣe, àwọn rí pé CCTV wà ní inú ilé yẹn, àmọ́ ibi tó máa ń connect ẹ̀ mọ́ yẹn, DVR àbí storage ẹ̀, hardware tó máa ń connect, tó máa ń ní storage ní pé bọ̀ kíní yẹn wà connected síbẹ̀.
Now, ṣe ti kọ́kọ́ gbọ́ yẹn? Wọ́n ní CC ọ̀nà ọlọ́pàá sọ pé CCTV wà nulẹ̀ but kò wà connected. Ẹni tó sọ pé ó ń rán helter skelter of fear, ẹni tí Wùnmí sọ pé wọ́n ti pa, ẹni tí Wùnmí mọ̀ pé wọ́n fẹ́ pa, ẹni tí Mohbad mọ̀ pé wọ́n fẹ́ pa òun, ó máa wá ní CCTV kò ní connected. I am telling you for the umpteen times, the CCTV is working and Wùnmí ló bà CCTV yẹn jẹ́. Tó bá ní kò wà connected, Wùnmí ló disconnected. And let me now tell you, ẹ lọ gbọ́ interview ọlọ́pàá yẹn dáadáa. Ó ní when Spending called the nurse, the CCTV footage showed the nurse when she was coming in. Ẹ lọ tún ọ̀rọ̀ tí ọlọ́pàá yẹn sọ ńjọ́ yẹn gbọ́ tí mo play mi báyìí. Ọlọ́pàá yẹn sọ pé Spending pé, wọ́n ní Spending pé nurse. Wọ́n tẹ̀ sọ pé Wùnmí ló pè. Spending fún nurse ní nọ́mbà ni. Bọ̀gbà tọ́lọ́pàá máa sọ, ó nígbà tí Spending pé nurse, CCTV footage show pé nurse yẹn wọ, ó wá lóòótọ́. Ẹ lọ tún fídíò yẹn gbọ́. So mi ní accept pé kò sí CCTV nínú ilé yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Now, why tí wọ́n ṣe máa disconnect CCTV ẹni tó wà in fear, tó yẹ pé all his life ó wá ṣeré nílùú òyìnbó gan, ó ń bẹ̀rù pọ́n máa wá attack òun, ó ká má wá sẹ́ni tó wà ní Nàìjíríà ni ò wá ní CCTV.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ibi tí mò ń lọ kọ́kọ́ nìyẹn. Mo kàn sáré chip in ni. Ẹ máa gbọ́ lọ.
Èsì tí ọlọ́pàá sọ nìyẹn. Bóyá ká wá agree wípé òkè tinúlé ni ò ṣiṣẹ́, tí géètì ṣiṣẹ́ ni.
Display hardware.
Bóyá tinúlé ni ò ṣiṣẹ́ ni.
Ẹ máa gbọ́ lọ, kẹ́ máa love and like.
Ṣiṣẹ́. Èmi ò lè sọ púpọ̀ lórí ẹ̀ ju wípé ọlọ́pàá láwọn ò rí footage, but footage tẹ sọ nípa ìtẹ́mi wò ní YouTube tó dẹ̀ ṣì wà níbẹ̀, ó ṣó ìgbà tí nọ́ọ̀sì wọlé. Nǹkan kan dẹ̀ ni ó dẹ́ mo ṣe sọ mi ti padà tún wò, torí nọ́ọ̀sì tí ó ṣò nínú footage yẹn, èmi fẹ́ lọ tún wò pé ṣé nọ́ọ̀sì yẹn náà ni the same nurse tó wà nínú custody àwọn ọlọ́pàá nílé àgọ́ àwọn ọlọ́pàá. Ó máa wù mí láti ṣe ìwádìí, but mo wà lórí kọ́ mi lè ṣe torí mo rí lótìtọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀. I've seen the video, I saw it, and it's different from what the police gave us during the preliminary report. So there is need for more investigation on that, which of course I will take my time to do later. Thank you.
God bless you. Mr. Westo.
Ẹ máa gbọ́ o.
Àwọn oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. A lot of things have happened after the demise of Mohbad. One of the things that stands to be more or less like a mystery or a surprise to somebody like me and many people is this idea that I captured from the avalanche of news on the air that Mohbad prepared his will and the next of kin or the beneficiary is Liam, a 6-month-old child. Kí lẹ rí sí? What do you think? Is that the right thing? How factual is this information?
All right, there are two things in this case, and I will be sincere with us. The part of Mohbad preparing his will, and the part that some of Mohbad's property bears Liam's name.
Ẹ máa love and like.
You see, Mohbad is just a young star, a rising star, who has not even enjoyed half of what he has gotten. So for such a man who doesn't envisage his death, who is always willing to live, I wonder what would have pushed him to want to have his will done at that early stage. So invariably, that will was not done at any point. So there was nothing like a will. Before someone like Mohbad will be thinking of a will, he should have enjoyed enough.
Ọmọ 26. God bless you.
He's still a rising star. He was a blessed guy, a blessed child. But unfortunately, he was in the wrong place, around the wrong people.
Can you hear that? They said Mohbad, wọ́n ní Mohbad ti kọ will ẹ̀. Ipe gbogbo will ẹ̀ kẹ̀rẹ́, orúkọ Liam ló wà ń bẹ̀. Now, ẹ jẹ́ ká ṣe lẹ́sẹsẹ. This is a guy. Ọmọ tó wá ṣe nǹkan tí mo sọ yìí. This is a guy. Ọmọ tó wá láti ibi tó ti ń tẹrọ̀ fọwọ́lé. A guy that was not born with a silver spoon. Ọmọ tó sọ pé bí òun ló máa gbé ògo ìdílé yẹn ga. Ọmọ 27. Ó wá dàgbà. Kò tí ì jáyé. Kò tí ì tọ́jú ẹbí. Kò tí ì tọ́jú ará. Ó wá ń kọ will. Ó wá kọ will yẹn. Ó wá kọ lórí orúkọ Liam. Ẹ jọ̀ọ́, ẹni tó máa gbójọ́ kọ́ ló máa dà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí. Àbẹ́ tí ń dùn mí ni. Mohbad ọmọ tó jẹ́ pé ìyà ló fi bí. Even àwọn bàbá olówó gan tó ń lówó, wọ́n máa sọ pé àwọn ò tí ì kú sìn. Bí ẹ̀kọ́ tó lè máa ṣe will, wọ́n á máa wọ 55, 60. Mohbad wá kọ will lórí orúkọ Liam. Mohbad tó ní ẹbí, Mohbad tó jẹ́ pé yìí máa bímọ. Ọmọ 27 tó ń kọ will nílẹ̀ Yorùbá, níbo ló ti ṣẹlẹ̀ rí? Kò add up rárá. So nǹkan tó mú Wùnmí fi Mohbad under duress tó fi náà kọ will, ẹ lọ bá wa wò ó dáadáa. Ṣe rántí pa sọ pé gbà tí Mohbad kú, bàbá nígbà tó máa fi débẹ̀, ó ní lọ́ọ̀yà ti wà ń bẹ̀.
Ṣé time yẹn lọ change will yẹn sórúkọ Liam ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má dákẹ́, ẹ má dákẹ́. Ẹ get ẹ̀ ni. Ṣe rántí pé bàbá Mohbad sọ pé bàtọ́ máa fi délé, wọ́n ti embalm Mohbad? Wọ́n dẹ̀ òun dẹ̀ bá lọ́ọ̀yà ń bẹ̀. Ṣé lọ́ọ̀yà ló jẹ́ kí Wùnmí pè àbáwọn parents Mohbad? Ó tètè pe lọ́ọ̀yà sódà kí lọ́ọ̀yà lè wá change gbogbo reason tó fi pa Mohbad, reason tó fi pa Mohbad kán lè tètè wá change ẹ̀. Am I communicating? Ọmọ 27 years old, níbo ló ti ṣẹlẹ̀ rí pé ọmọ 27 years old ń ṣe will? Àná àwọn ọlọ́pàá yìí ò ṣiṣẹ́ sẹ̀. Àwọn ọlọ́pàá tó ní kémi gbé evidence pé Wùnmí fẹ́ pa bàbá Mohbad fún nìyẹn. Ṣẹ́rí, all the handwriting has been written on the wall. Gbogbo gbogbo atótófẹ́nu tá à ń ṣe, the finger has been pointed to Wunmi. Gbogbo pé I'm not gonna call her a witch, mi ní sọ pé òun ló pa Wunmi. I'm saying it with my mouth. Read my lips. I'm saying it with my full chest. Wunmi, ìwọ ló pa Mohbad. Wunmi, ìwọ àtàwọn olórí burúkú ẹ lẹ́jọ́ pa Mohbad. Mo dẹ̀ ń sọ fún ẹ lẹ́nìí, eléyìí ò ń ṣe pé àfi tó bá lọ́wọ́ nínú ẹ̀, ṣùgbọ́n tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, Wunmi, Wunmi, wàá ké, wàá pariwo, wàá pariwo bọ́tà, wàá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣe. Ó wàá ní kú o, wàá ráre ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, mo ń bọ̀.
Could not even manage him. He shouted, he cried out, he wanted to leave, but unfortunately, death took him. All right. So he didn't plan for it. It's only someone that planned for his death or her death that would think of having a will.
Àbí ṣẹgbọ́, ẹni tó bá plan pé òun fẹ́ kú, bí wọ́n ti sọ fún pé ó ní cancer ń sìn, bí wọ́n ti sọ fún pé nǹkan kan fẹ́ ṣe, irú bíbá ń sìn, tó bá sọ pé àwa tiẹ̀ máa ń ṣe, kò ṣe gbogbo wa náà, it's not compulsory. Ẹni tó bá think about future ni. Bá ṣe wà lù sí, a máa ń ṣe bíi death insurance àti health insurance. Bíi tó bá ní cancer ń sìn, insurance tó ṣe yẹn, tó bá ṣe discover pé ó ní cancer, ẹsẹ̀kẹsẹ̀ ló máa kó owó yẹn fún ẹ. Ẹlòmíì máa ń ṣe £250,000, ẹlòmíì máa ń ṣe half a million pounds. Ṣé nǹkan tí mo sọ yé yín? So tó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, a sọ pé bí wọ́n ti dájọ́ ọkú fún Mohbad, tó ti mọ̀ pé òun máa kú, ó dẹ̀ kọ́ pé ọmọ kan ṣoṣo tóun ní o, ẹ bá mi fún ní gbogbo kínní. So definitely, ẹni tí ò mọ̀ pé òun máa kú, àwa lọ kọ will fọmọ 6 months, and ìgbà tó ṣe will yẹn, 5 months ṣì ní Liam. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, mo ń bọ̀, mo ń bọ̀.
So the part of the will is very, very incorrect. Mohbad did not write any That is part one.
Any will.
Part two. Some property bears Liam's name. That is where I'm confused. And from my findings, from my research as an investigative journalist, I got to know that she has a wife, Cynthia, also called Wunmi, who I can say that share the same account with him. I won't say share, but I would rather say that Mohbad seems to be having every transaction done through the account of Wunmi.
Èmi là mo fẹ́ kẹ́ gbọ́, ẹ máa gbọ́.
So all his money.
Do you mean bank account?
Yes, I'm talking about bank account. I'm talking about transaction. I'm talking about money. I'm talking about finance and the rest. You see, I've gotten like three, four proof that no money gets out to anybody through Mohbad or from Mohbad that will be directed, or that will be pushed out from Mohbad himself.
Love and like, Facebook.
It's always from Wunmi, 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 Wunmi.
Can you hear that? One minute.
Because Mohbad also
Can you hear that? Mohbad does not have an account. Ẹ bá mi pe àwọn olórí burúkú tó ń support Wùnmí. Ṣé ẹ lè bímọ láyé yín, ọmọ 27 kó má ní account ara ẹ̀, tí ò bá ṣe pé wọ́n ti pre-plan, wọ́n ti sọ Mohbad di ẹ̀fọ́ tẹ̀tẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, ẹ bá ń pe gbogbo àwọn olórí burúkú tó ń support Wùnmí. Ṣé ẹ lè bí ọmọ 27 kó sọ fún yín pé mummy mi, daddy mi, mo ní account? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. Ẹni tí ò níṣẹ́ gan ní account.
Ìlú yìí tí ọmọ ọmọ kókó gan account. Mo rántí ìgbà tàbí àwọn ọmọ wa ń gbà yẹn, wọ́n máa ń ṣe kinní kan, ìjọba máa ń fún wọn ní 250, wọ́n máa ní ká fi sí account wọn. Mo ti gbàgbé kan tó ń pe kinní yẹn. O ò lè gbowó yẹn, ó dàbí táwọn ọmọ yẹn bá tó bá 18 àbí nǹkan kan, mi ìrántí mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ check tó bá fún wọn yẹn lẹ máa lọ fi ṣí account yẹn. Àwọn tí wọn ò ní gan, tọmọ bá ẹlòmíì tó bá ti ṣèkómọ fọ́mọ, wọ́n máa lọ ṣí account fún ọmọ wọn. Ìjọ £50, ìjọ £10, wọ́n á fi síbẹ̀. Child Trust Fund. Thank you, Adéjọkẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, even ní Nàìjíríà sìn, ayé àtijọ́ ni wọn kì í ní account. Olówó, even ọmọ tálíkà sì gan ní account. Ká má wàá sọ oṣù Dọlápọ̀ rẹ mi, ká má wàá sọ ọmọ 27 years old kó má ní account, kó jẹ́ pé account Wùnmí ni Mohbad ń lò. Ah, Wùnmí, wọ́n á ṣerú ẹ̀ fún ẹ. Wùnmí, gbogbo àwọn tó bá yìí support ẹ pé o innocent, wọ́n á ṣerú ẹ̀ fún wọn. Ọmọ 27 years old, he doesn't have an account of his own. Ṣé gbogbo yín dẹ̀ rántí pé bàbá ọmọ yìí sọ lóòótọ́ pé tó bá máa fún òun ní owó, ṣú account ìyàwó ẹ̀ ló máa ń gbà? Ó nígbà tó wá fẹ́ di ìsọlẹ́nu lòun sọ fọ́mọ òun pé kó má fóun ní owó mọ́, tó bá ti jẹ́ pé through ọ̀dọ̀ ìyàwó ẹ̀ lówó yẹn máa gbà. Reason tí ò ṣe fún bàbá yẹn lówó mọ́ nìyẹn. Ṣé rántí pé bàbá kọ́ tó kọ́kọ́ lọ interview bàbá yẹn, bàbá yẹn sọ pé kò tọ́jú òun? Ṣe rántí tí gbogbo àfihàn attack ẹ̀? Ṣé kan tí mo sọ yẹn yín? Odindi celebrity kó má ní account of his own. Ẹ wá sọ fún mi pé Wùmí ò mọ nǹkan kan nípa ẹ̀. Ah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ máa gbọ́ o.
Got some property through the family, and because Mohbad also made this some transaction through Wunmi, that has in one way or the other led to Liam's name appearing in some documents. How that happened is what I don't know. So Wunmi being the one spending Mohbad's money, Wunmi being the one in charge of Mohbad's account, was able to have access to decide what happened. So that does not mean that Mohbad has written his will. Mohbad is still coming up. He has not even enjoyed life. Now, you see, there is difference between I have my money and my woman is helping me to spend my money in my name. And I have my money, but everything is not in my account. The major one is in my wife's account. So if I need to say, "Oh, Mr. Host, sorry, I want to appreciate this program you invited me to, and I know the staff of your radio station also needs some refreshment. I need to push money to you." I think I should be able to do that on my own from my account bearing my name to you. But in case of Mohbad and the wife, that is not what is happening.
Ẹ máa gbọ́ o.
The money is not pushed in Mohbad's name. The money is now being pushed from the wife account, bearing the wife name. It's only under the note that will not contain
Ṣe ti gbọ́ nǹkan tó sọ ń gbẹ̀ yẹn? Now, gbogbo transaction tí Mohbad máa ń ṣe, Wùnmí ló máa ń ṣe fún. Ṣe mọ̀ kọ́ wọn boys tiẹ̀ jáde lọ, kó ráwọn tó ràn lọ́wọ́, kó ráwọn tó ṣe nǹkan fún, kó fẹ́ transfer owó fún wọn níbi tówó kérédé tí Mohbad fẹ́ ná, Wùnmí ló máa ṣe. Now, tí Wùnmí bá bí sì kí Mohbad fẹ́ send owó sí mi, ṣàmì pé normally ó jẹ́ kórúkọ Mohbad wà ń bẹ̀. Ṣó ti yé yín? Tí Wùnmí bá máa transfer owó yẹn, Wùnmí Adébánjọ ló máa wà níbẹ̀. Ìsàlẹ̀ kékeré lẹ́ẹ̀ máa ti rórúkọ Mohbad, "Sent from Wùnmí Adébánjọ." Mohbad ló fún yín lówó, ṣùgbọ́n kò tún fi Mohbad, kò tún fi òun, kò fi Alọ́ba sí, kò fi Wùnmí Alọ́ba sí o. Olórí burúkú tó sọ pé òun ìyàwó Mohbad ò ní ṣe oríire. Òun ló ti máa lọ fẹ́ Mohbad yẹn. Ẹjọ́ lọ kú, kó lọ fẹ́ lọ́hùn. Olórí burúkú, ọmọ apọkọjáyé, àjẹ́, Black Widow. Òrò bí mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, òròbógùn tí wà tí ìyá ẹ̀ ṣe, òròbó ràn mí ni. Tí n bá dákẹ́, mo busy ni. Òrò bí mi ti dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ṣẹ́ni tí gbogbo wọn ń sunkún kiri pé bó jẹ́ rọ́ bójú òótọ́, Ipe Naira Marley ò release royalty. Naira Marley mọ̀ ni o. Ìyẹn tó bá yẹ pé royalty wà lọ Naira Marley o. Naira Marley mọ̀ pé tóun bá release ẹ̀, olórí burúkú ọmọ apọkọjáyé yìí ló máa ná. Ìyẹn tó bá jẹ́ pé Naira Marley yìí ní royalty yẹn lọ́wọ́. Àbí kan tí mo sọ yẹn yín? Tó bá máa send owó sí mi sìn sẹ́, ẹni owó ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, ó ní òun fi pa àwọn owó kéékèèké kan, ó jẹ́ kọ́mọkùnrin sì lè máa fúnyàn directly fúnra rẹ̀. Àbí kò yé yín? Wùnmí ló máa send gbogbo ẹ̀, ó máa pè é ní bá mi send owó fẹ́lẹ̀. Tó bá tún wá send ẹ̀, á kọ Wùnmí, Wùnmí Adébánjọ ló kọ, kò kọ Wùnmí Alọ́ba. Olórí burúkú asọpọ̀ ọkọ mi, ọkọ mi, àbólórí burúkú ni ẹni àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ọkọ ẹlẹ́ni tó bímọ fún àwa ò jẹ́ kankan, ṣá jẹ́ kankan ni. Nǹkan kò pa wá àti ẹ̀ pọ̀. Ọmọ tàgòbó pa wá pọ̀, ọmọ àlè ni. Gbọ́mọ lọ fọlọ́mọ, gbọ́mọ lọ fọlọ́mọ. Olórí burúkú olóbò pẹ́ ni àṣà náà, aṣẹ́wó oríta lọ́rì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mohbad for this, Mohbad, two Mohbad for that. But the name of the sender, the account of the sender, and the person that is lifting the money from his or her account is usually Wumi's account, Wumi's account, Wumi's account.
Wumi's Account.
The name is Ivan Adebanjo, Wumi something something, Cynthia something Wumi Adebanjo.
Not even Aloba.
It's Cynthia Aloba or Wumi Aloba.
Not even Aloba.
So which means that Mohbad sending people money or trying to reach out to money is not even in Mohbad's name.
At all.
It's not coming from Mohbad's account. It is usually from Wumi's account.
Aloba.
Now, I recall that, or let me remind us of this scene when Baba Mohbad said that there was a time Mohbad called and said, "Baba, my properties are in the hands of my wife's family.
Wunmi Adebanjo.
I have 2 plots of 2 acres of land around the bay, another 2 acres here, another this year, another that year. Daddy, please help me to take my property from them." And Baba said, "No problem." Baba placed the call and called the family of the wife that there is need to see and sort out some issue. They arranged that meeting. No, the meeting was held, and unfortunately,
Ẹ bá mi pè Ìyábọ̀ olóyìnbó sọnù. Ṣe rántí pé Ìyábọ̀ ní kí ni motive Wùnmí tó máa fi pa Mohbad? Ìyábọ̀, probably you don't understand the meaning of motive. This is the one of the motive Wunmi killed Mohbad. The child is not Mohbad's. That is number one motive. This is the second motive. Gbogbo bó ṣe ń pe Mohbad fún eré, account Wùnmí ló ń wọ̀. Ó ń rí owó ńláńlá tó wọnú account bọ̀bọ́ yẹn. Ó ń fún bọ̀bọ́ yẹn ní peanuts. Ìyábọ̀ sọ pé kí ni motive tí Wùnmí máa fi pa ọkọ ẹ̀, àti gbogbo èyí tẹ̀ ń sọ pé Wùnmí ò lè pa ọkọ ẹ̀. This is Liam ò kì í ṣe ọmọ Mohbad. That is number one motive. The second motive is because all Mohbad's money is in Wunmi's account. Wunmi has seen a lot of money. Ṣàbẹ̀ pé Wunmi náà ọmọ atẹrọ̀fọwọ́lé ni, olè ni. Even ọmọ tí ò bí pẹ̀lú silver spoon gan, ó ní ìtẹ́lọ́rùn. Gbogbo wa kọ́ ló bí pẹ̀lú silver spoon, but ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Ṣùgbọ́n ọmọ olórí burúkú tó ti wà lórí street, tó ti ń jágbó jẹ, tó ti ń ṣaṣẹ́wó, tó ti ń dúró sí ẹnu ọ̀nà Rita Lorry, what do you expect from such wicked, evil witch? So Ìyábọ̀, ẹ bá mi pè é. This is the second reason. This is Wunmi's motive for killing Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
The meeting did not end well. What happened? Baba said, "Mohbad, here at the family sitting, you said you have a property with them which they are not releasing to you, that should help you to collect. Can you repeat the same thing so we can sort things out?" Only God knows what they did to Mohbad. Only God knows the kind of eye they used to look at Mohbad. Only God knows what Mohbad was seeing or sensing that Mohbad has to change his mouth, like his words. And Mohbad started tackling his father right there on the spot. Mohbad told the father to say, "Daddy, kò ní dìmọ́, Ẹ má worry.
Now, ibi tí mò ń bọ̀rọ̀ mi gangan lọ ni. Ṣé gbọ́ nǹkan tí spending, ṣé gbọ́ nǹkan tí this intelligent guy, very very intelligent guy, ẹ bá mi sọ fún ẹ̀yin tẹ́ bá ń wò. I don't go on TikTok, but ẹ bá mi sọ fún, what is his name? Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, what is his name? Kí ló kọ bọ̀bọ̀ tó sọ̀rọ̀? Ẹ rán mi létí ẹ̀. Westo. Ẹni tó bá ń wo, ẹ bá mi jíṣẹ́ fún tẹ́ bá ti ń wò. I don't go on TikTok, I only post video there. Westo is a very, very intelligent guy. I respect him. He speaks fluently. He's well read. He understands. You want to listen to him back to back. He's a, he, you know, I respect him when he says, when he calls himself an investigative blogger. He's truly an investigative blogger. Kudos to him. Very, very, speak English fluently. Fluently. Ọ̀rọ̀ àwọn yìí gbọ́, ó máa ṣe yànnàyànnà ọ̀rọ̀ yẹn, ó máa wù yín gbọ́. I give it to him. Now, ẹ jẹ́ kí n sọ bí nǹkan tó sọ mbẹ̀ yẹn. Bàbá pé Mohbad ipe gbogbo owó yìí, àwọn tí rí pé Ọlọ́run gbà fún ẹ. Ṣé ń gbọ́ mi? Àwọn tí rí pé Ọlọ́run gbà fún ẹ. Àwọn tí rí pé Ọlọ́run gbà fún ẹ. Máa ṣe nǹkan. Mohbad dẹ̀ dá bàbá yìí lóhùn pé ah, òun ní 2 acres of land. Ṣé ń gbọ́ mi? Ipò wà lọ́wọ́ àwọn èèyàn ìyàwó òun. Ṣó ti yé yín? Ibi tí Mohbad wà ń bẹ̀ tí gbogbo wọn tán wà, sorry, ọ̀n tí ìsìn bẹ́ẹ̀ gbà yẹn. Wọ́n wá pe ìyá Wùnmí. Ìyá Wùnmí sọ pé kò sílẹ̀ kankan lọ́wọ́ òun. Wọ́n lọ ṣàpè meeting. Ìgbà tán pe meeting, Westo sọ pé òun ò mọ nǹkan tó kùn sójú tó fi wo Mohbad. Ó nígbà tán wo, ó nígbà tán máa fi wà tí Mohbad máa fi rí wọn sójú ẹ, wọ́n ní Mohbad ń sọ fún bàbá ẹ pé kán má worry, kò rí bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ reason tí Mohbad fi sọ kínní fún yín lénìí, kẹ́ fi sọ́wọ́ ọ̀tún yín. Number one, jùjú ń ṣiṣẹ́. Wọ́n lo oògùn gidi fún Mohbad, wọ́n ro ẹ̀fọ́ fún. The fact pé wọ́n ti la nǹkan mọ́ lórí tó ti rí pé dìdìrín ni, wọ́n ṣe iṣẹ́ lé lórí. Number two, ṣé rántí pé Yèyé Kúdí sọ lára àwọn secret tán sọ pé ó wà lọ́wọ́ Wùnmí kí Mohbad tó kú, tí Mohbad máa fi ń bẹ̀rù ẹ̀? Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ sọ ìkànnù secret yẹn fún yín lénìí. Ẹ tẹ́tí kẹ́ gbọ́. Kò sẹ́ni tó gbọ́ secret yẹn rí. Ṣẹ́rígbà tí Mohbad àti Wùnmí ń fẹ́ra wọn, Wùnmí lọ dókóńjọ́ kan, Mohbad nà ànàfẹ́ kú, ó nà bí kó pa bí ogun yẹn ká lójú ẹ̀ ni. Mohbad nà gan. Ibi tí Mohbad ti ń nà, àmọ́ ẹni tó record, bóyá olórí burúkú èyí tó rẹ̀ ń bá mú yẹn bí òun ló record. Wọ́n ṣáà record gbogbo bí Mohbad ṣe nà Wùnmí. Mohbad nà blue black. Ṣe ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Ẹ bá mi máa dìímú o. Ẹ bá mi máa lock ẹ. Ẹ bá mi máa love and like Facebook, please. Ẹ bá mi máa lock ẹ. Mohbad nà gánjọ́ yẹn bí kò kú, ó nà tó yẹ pé wọ́n record Mohbad tó fi nà. Ṣó ti yé yín? Darosha, God bless you. Wọ́n record Mohbad bó ṣe nà. Mohbad nà gan. Bó ṣe wá record Mohbad tán, ojú Mohbad túká, Mohbad bẹ́ẹ̀, wọ́n sọ pé ó ti tán. After 2 days, Wùnmí wá pe Mohbad, ó ní kó wo fóònù yìí, ó wá play video yẹn fún un. Wùnmí lòun máa post ẹ̀ sórí internet. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín rántí. Ṣe rántí bàbá kan báyìí? Ó ṣẹlẹ̀ sí bàbá musician kan báyìí tó nà ìyàwó ẹ̀, ṣe rántí? Títí dè ní kárí àbọ̀bọ̀ yìí ò gbérí mọ́. Ṣe rántí bàbá yẹn? Frosh, Frosh or Fresh, kíní kan Frosh. Ṣe rántí bàbá yẹn? Kíní kan Frosh ni bàbá yẹn ń jẹ́. Bàbá yẹn, Little Frosh. Thank you, Abeni Gold. Ẹ lọ kàn pa Little Frosh. Ṣe rántí pé kíní yẹn ṣẹlẹ̀ sí Little Frosh àtìyàwó ẹ̀, tíyàwó ẹ̀ post fídíò yẹn? Ṣe rántí? Gbogbo àwọn musicians yìí ló mọ̀ nípa ìgbà yẹn. Wùnmí wá bẹ̀rẹ̀. That is one of the secrets tí Wùnmí ní tó fi Tó fi ń blackmail Mohbad. Tí Mohbad bá ti fẹ́ sọ̀rọ̀, ó máa lóun máa gbé síta. Ṣẹ̀dẹ̀ mọ́ pé Mohbad ṣẹ̀ṣẹ̀ ń dìde ní ibẹ̀ ni mo ti sọ fún yín pé Wunmi is wicked. Wunmi never loved Mohbad. Gbogbo pé Mohbad change account, oògùn gbogbo ẹ̀ wà ń bẹ̀. Nǹkan tí Wunmi fi ń blackmail Mohbad nìyẹn. Tí Mohbad bá ti fẹ́ sọ̀rọ̀, á lóun máa jù síta. Ṣẹ̀dẹ̀ mọ̀, ẹ jẹ́ ká fira wa sípò Mohbad. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ni, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń rí stardom ni. Ìtorí ẹ̀ lẹ ṣe máa ń rí pé gbogbo nǹkan tí Wùnmí bá sọ, ẹ lọ bí àwọn ọ̀rẹ́ ẹ lọ bí àwọn ọ̀rẹ́ Mohbad. Gbogbo wọn ti lọ tán. Wùnmí máa sọ fún ni kó lé wọn dànù. Wùnmí máa manipulate gbogbo. Thank you. What happened to Chris Brown and Rihanna? God bless you. Ẹ̀rù ń bá Mohbad pé tí Wùnmí bá jù síta, career òun máa end. Ẹ bá mi sọ fún, ẹ sọ fáwọn blogger ẹ̀kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé fídíò yẹn ò sí lọ́wọ́ ẹ̀? Tó bá ní kò sí lọ́wọ́ ẹ̀, kí tiẹ̀ bàjẹ́ sí sórí íńtánẹ́ẹ̀tì yìí lálẹ́ yìí. Tí Mohbad bá ti fẹ́ kọ̀rọ̀, tó bá ti fẹ́ gbọ́rọ̀ sáwọn bàbá ẹ̀ lẹ́nu, á lóun máa jù síta. Ògùn náà ń ṣiṣẹ́, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n torí bàbá yẹn bá ti pé, ó fi ń blackmail bàbá yẹn anywhere. Gbogbo pé Mohbad mọ̀, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n bọ́ sí bọ́ọ̀bù yín lálẹ́. Mohbad mọ̀ ẹ pé ọmọ Liam yẹn, ọmọ àlè ni. Àṣírí ńlá máa tú, ikú ò ní pè mí àti yín. Ẹ rí wọn wò. Ṣẹ́rí Mohbad ti mọ̀ tí pẹ́pẹ́ ọmọ yẹn ò ń sọmọ òun. Ṣẹgbọ́n tó sọ pé Marita be like Maria, òun ti di Joseph. Ẹ lọ ka ìtàn Maria àti Joseph nínú Bible. Story Mohbad ló fi kọrin yẹn. Ẹ má jẹ́ kó wá sọ fún yín pé kò ń ṣe òun. Nǹkan tó ṣẹlẹ̀ ní Mohbad fi ń kọrin, òun ló fi kọrin yẹn. Marita be like Maria, òun ti di Joseph, ìyàwó òun ti di Maria. Ṣe rántí? Mohbad ti mọ̀ pé òun kọ́ lòun lọ mọ́ kó tó kú. But because of the threatening, the blackmailing, everything, ni Wùnmí fẹ́ fi báyé bọ̀bọ́ yẹn jẹ́. Ẹ bá mi pe Wùnmí sẹ́, mo challenge ẹ pé fídíò kan wà lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fáwọn blogger ẹ̀. Tó bá ní mò ń parọ́, ẹni kó bọ́tà. Ṣé gbogbo yín dẹ̀ mọ̀ Mohbad? Ó ti rí ti Little Frosh. Ìgbégbà tíyàwó Little Frosh bọ́ síta, tó gbé fídíò síta pé Little Frosh ní òun dè ní Little Frosh ò gbé rí. Mohbad dẹ̀ wò pé ó ti tọ́, ó ti tọ́, ó ti tọ́ owó wò, ó ti tọ́ fíìmù wò. Ó wá ń wò pé ṣé bó ṣe máa lọlẹ̀ ni. Even gan, Mohbad ti rí ibi tó ti ń dóhùn mí rí. Èmi ń sọ ilé fún yín lálẹ́. Mohbad ti káwùn mi ibi tó ti ń dorí wọn. Wùnmí sọ fún àlè ẹ pé wọn ò bí dá kó sọ síta. So Mohbad, iná ń jó. Gbogbo ìgbà tó ní kí Mohbad lọ ṣe introduction, Mohbad mọ̀ pé òun kọ́ lòun lóyún. Mohbad bá sùn lóòótọ́, ṣùgbọ́n Mohbad mọ̀ pé àṣànà yìí báwo, òun kọ́ lòun ní oyún. Ẹ lọ wo Mohbad níjọ́ yẹn, ẹ béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà ń bẹ̀. Mohbad lọ sínú mọ́tò, ó lọ ń ké ni. Ẹni kan sọ pé mo parọ́. Mohbad went into the car to start crying. Do you know why? Mohbad ní introduction lòun ní kọ́ ṣe, ìtọ́wọ́dẹ̀ ti lóyún ni. Ó lóun ò sọ pé gbogbo nǹkan tó tọ̀nù sóun lọ́wọ́ ẹ̀, ó lóun ò mọ̀ ń pa ẹ̀. Ṣe rántí pé wọ́n sọ pé Mohbad, ìgbà tó fẹ́ lọ tọrọ Wùnmí, bàbá yẹn sọ pé 10 Prados. Tó bá jẹ́ pé Wùnmí ṣiṣẹ́ fowó yẹn ni, olórí burúkú ọmọ, ọmọ tí ò ṣiṣẹ́ fowó, ẹni tí ò bá ṣiṣẹ́ fowó náà ló máa ń náwó nàkúnà. Ẹjọ́, owó tó fi gba 10 Prados yẹn, ṣé kò tó ra mọ́tò? 10 Prados lọ́gbà at the rate of 180 pound, ₦180 per jeep. Bàbá ní èèyàn kọ̀ọ̀kan wá wà nú mọ́tò, òun àti ìyá Mohbad wà nù kan, èèyàn kọ̀ọ̀kan wá wà nú mọ́tò kọ̀ọ̀kan, 10 Prados. Ṣe rántí pé wọ́n ní Wùnmí ló ṣe gbogbo ẹ̀, wọ́n náà kọ̀ gba DJ ni Wùnmí tọ̀nà ẹ̀ sí oríṣiríṣi. Ìtòrówó yẹn ọwọ́ ẹ̀ ló wà ní. Mohbad couldn't tell his father. Ẹ lọ wo baby shower yẹn. Bella Shmurda lẹ máa ròbó lọ́mọ. Bella Shmurda nínú ẹ̀ dùjú ń bẹ̀ yẹn. Ẹ lọ wo fídíò baby shower yẹn, kẹ́ wo bó ṣe bí Mohbad ṣe ṣe ń bẹ̀. Ẹ bá mi sọ fún wọn sẹ́, àwọn tó lọ sí ìkó introduction yẹn, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn.
Ṣé Mohbad at a time, ṣé kò lọ sínú mọ́tò tó lọ ń ké? Mohbad went into one of the cars and he was crying. Wọ́n dẹ̀ lọ bá wọ́n ní kí ló tó ṣe ń ké. Ó ní, "I never planned for this. I just want an introduction. I'm still young. I'm still young. I'm not ready for a marriage." Wunmi, I'm telling you now, you forced yourself on Mohbad. So coming out now to tell me shenanigans pé ìwọ o jẹ̀yà torí Mohbad, Mohbad ló di flower wọ, ikú ló máa pa ẹ́. Olórí burúkú ọmọ aṣẹ́wó, olòṣì, olè, àpọ̀kọ̀jayé, ò bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù ọjọ́ àti sùn. Mo máa ń sọ fún ẹ, àfi tó bá lọ́wọ́ nù ẹ, tó bá lọ́wọ́ nù kú Mohbad, sórí gbogbo ọ̀rọ̀ tó fẹ́ jẹ yẹn, gbogbo ọ̀rọ̀ tó fẹ́ jẹ yẹn, ilé ayé kan ló máa gbé tó máa fi jẹ. Ṣọmọ ìyá ẹ̀ sì kí lóòótọ́ o, wọn ò parọ́ o. Ṣe pé mo sọ fún yín jọ yẹn, gbogbo yín sọ pé mò ń parọ́. Ìyá ẹ̀ sì kí lóòótọ́, ìyá ẹ̀ wà ń dùbúlẹ̀ àìsàn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun nìyá ẹ̀ wà. Kò ṣe pé yẹn dédé síkì o. Òkò tí yẹ ẹ sọ fún ẹ tó ń béèrè DNA, òkò yẹn ló padà sí lára. Òkò tó sọ mọ́ pẹ̀lọ́pẹ́ sọ padà sí ìyá ẹ̀. Ẹni tó bá ní mò ń parọ́, ẹ lọ sílé ìyá ẹ̀ ní ẹ̀dùn. Kí ló kọ àdúgbò tí mo pè fún yín jọ yẹn? Ẹni kọ́ lọ wò ìyá ẹ̀ ń bẹ̀. Ìyá ẹ̀ sick báyìí báyìí, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun nìyẹn wà. Ẹ tí ì rí nǹkan kan. Gbogbo yín lè máa join, lè máa lọ join Mohbad ibi tó wà. Tí Mohbad ò bá mú gbogbo yín lọ, kò ní sinmi. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín. Gbogbo lọ́ọ̀lọ́ọ̀lọ́ tó ń ṣe yẹn, extra ni. Mohbad gangan ó máa mú gbogbo wọn lọ. Ẹlẹ́pẹ̀, thank you. Mohbad gangan máa wá mú gbogbo wọn, máa lọ join ẹni. Òkú máa pọ̀ tó máa sùn, àfi tó bá mọ̀ kọ́kọ́ pa. Gbogbo ẹni tó fetí gbọ́ngàn, gbogbo ẹni tó gbọ́ plan, gbogbo ẹni tó bá wọn dáwọ́ sí, àtẹni tó pa, àtẹni tó parọ́. Amanda, you are blocked. Ò ní ṣe oríire, olórí burúkú, ikú ló máa pa ẹ́. Jẹ́ block ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ bá mi bí sẹ́ pé why tó ṣe ń blackmail bọ̀bọ̀ yẹn? Why tí Wùnmí ṣe ń blackmail bọ̀bọ̀ yẹn, tó máa sọ fún pé wo, tí n bá jù síta, kárí ẹ máa bàjẹ́, òun máa gbé lọ fún jíswèrè? Ṣé gbogbo yín rántí pé jíswèrè yìí náà ló sáré lọ bá ìgbà tí bọ̀bọ̀ yìí kú? Ó máa ń fi jíswèrè yẹn threaten bọ̀bọ̀ yìí nínú ilé back to back ni. Wo, ìwọ try ẹ̀, jẹ́ kí n gbọ́ nǹkan kan ta, jẹ́ kí n gbọ́ nǹkan kan ta, jẹ́ kí n gbọ́ nǹkan kan ta. Mo ń sọ fún yín, mo ń sọ fún yín báyìí báyìí, mo ń sọ fún yín, Mohbad mọ̀ ẹ́ pé òun kọ́ lòun lọ́mọ yẹn kó tó kú. Mohbad mọ̀ ẹ́ pé òun kọ́ lòun ní ọmọ yẹn kó tó kú. Ìtorí ẹ̀ mo ṣe ń sọ pẹ̀lú full chest mi. Wùnmí, owó Mohbad wà lọ́wọ́ ẹ̀ náà. Gbé mi lọ sí court. Tó o bá gbé mi lọ, tó o bá gbé mi lọ. Ṣọlá, ẹnu mi tó ń wò yìí, àṣẹ ni o. Ẹnu mi tó ń wò yìí, àṣẹ ni o. Gbogbo nǹkan tí n bá ti sọ ń bí, àṣẹ ti rọ̀ mọ́. Ṣọ wípé gbogbo ìpè tẹ́ ń ṣẹ́ mi ìbá yín dá padà, because bó bá ṣe máa rí fún yín lẹ ti ṣe ń sọ yẹn. Ìpè mi máa bọ́ta wá dá ìpè padà fún anybody, àbí yóò kọ́kọ́ máa ṣépè, wàá ṣépè tọmọtọmọ kan wà ní èmi máa dá padà fún ẹ. Èmi ṣùgbọ́n èyí tí bá sọ fún ẹ̀wọ̀n mi, àrọ̀màrọ̀mọ́. Àdàbí tó bá lọ́wọ́ ní ikú Mohbad, àdàbí tẹ̀ bá ti plan bẹ́ẹ̀ ṣe fẹ́ pa bọ̀bọ̀ yẹn. It was orchestrated, it was pre-planned, it was not a mistake. Nobody should come and tell me it was a mistake ló fi pa Mohbad, negligence ló fi pa Mohbad. Òyìnbó ńlá lẹ́ ń sọ yẹn. Wunmi intentionally killed Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀bọ̀ yìí lọ. Mo ń bọ̀, mo ń bọ̀.
Lóòótọ́ ni mo ní kẹ́ pé meeting, òtítọ́ mo ní kẹ́ pé that I said we should call a meeting truly, but daddy, there is no need again, don't worry. And the father left in shame, embarrassing that are you not the one that made me call this meeting? Why should you now be saying something otherwise? And they left. 2 days after, Mohbad went to meet the father again today. "Daddy, I'm sorry for yesterday. Truly, I was the one that said you should call me a meeting, and I was still the one that said no need again. That when I said no need, I didn't mean it though. I'm just scared, no. I don't want problem, no. That my property is still with them. They should go and collect it. They should go, daddy, collect it for me, oh. My money is with them, oh. They must not go with it, oh." And when this guy is seeing Wunmi and the family, he's always confused and not knowing what to do or what to say. But Time the same person is with the father, is only coming out to say that, "Daddy, they want to cheat me, they want to rape me, and this my dad." And the daddy said he was confused. And some of those property, according to the father, bearing him.
They are flagging. Can you love and like?
Some of those property and some of those things are what Wunmi or probably the family has used Liam's name to get. So invariably, those who are saying Mohbad prepared, or probably there is a rumor that he prepared his will, might be looking at all these things to now say that, oh, maybe he has prepared his will. He didn't prepare any will because he never prepared to die. He didn't even plan to die. He wants to live. And that is the reason why the spirit is not resting. It's roving over, disturbing everyone, making us have sleepless nights.
Mutumi, thank you.
And you can tell that
All the star givers. Ah, Abimbola, God bless you, my sister. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi star.
Angry. So, even Mohbad ò dùn o, Mohbad ò ṣe will ẹ̀ o, Mohbad ò ṣe will ẹ̀ o, Mohbad ò dẹ̀ sọ pé bóyá òun máa kú, kò tí ẹ̀ ríro pé òun máa kú. Ó kàn ṣẹlẹ̀ ni, and inú ò dẹ̀ dùn, òun ló fà á la ṣe rọrùn sùn. So, Mohbad ò ní right sí account ẹ̀, he has no right to his account.
Ṣé ń gbọ́?
I don't even think he has an account. That's the truth. And there was a time that I heard that Naira Marley gave Mohbad $72,000 or something when he left Marlian. And I heard that that money went to Wunmi's account.
Ṣé ń gbọ́?
I might be right, I might be
Ṣé ń gbọ́? When Mohbad left Marlian Records, they said Naira Marley gave Mohbad $72,000. And the money went into Wunmi's account. Wunmi, àní ilé ayé ìkọ́ ló ti máa, ilé ayé ìkọ́ ló máa gbé láti náwó yẹn. Ìwọ àtàwọn àlè ẹlẹ́fẹ́ náà àbí? Ìwọ àtàlẹ́ ẹlẹ́fẹ́ náà. Ìwọ àtẹni tó bímọ fún. Ẹ wá pa ọmọ ọlọ́mọ tán. Wunmi, báwo ló ṣe feel pé ewé ò kì í sunko náà, Wunmi? Wunmi, báwo ló ṣe feel pé ó máa ṣe àdúrú nǹkan yẹn and you will go scot free? There is something called karma, Wunmi. Ṣọwọ́ lọ́wọ́ ayé àtijọ́ ló máa lọ́ múyàn tẹ́ bá dọ̀rùn àbí tẹ́ bá di born again? Ṣọwọ́ lọ́wọ́ ìsín, pay as you go ní Wunmi. Ọlọ́run ìsín, pay as you go ní. Báwo ló ṣe máa rò pé ó máa ṣe gbogbo nǹkan yìí? Ó dẹ̀ máa sweep, we will sweep it under the carpet. That was why you lied. We even want to know, ẹjọ́ ta ló fi narrative wípé etí ló pa Mohbad síta? Ṣé Dàróṣà ni àbí Wùnmí ló sọ fún Dàróṣà kó sọ fún àwọn blogger pé etí ló dùn Mohbad pa? Ẹjọ́ ta ló kọ́kọ́ put narrative yẹn? Because inú ilé yẹn ló ti sọ fún wa. Kò lè jẹ́ ta láti gbọ́ pé etí ló pa Mohbad. Inú ilé tọmọ ikú tó pa Mohbad, inú ilé yẹn ló ti plan pé ẹ jẹ́ ká sọ pé tí ló pa. Wọn kúkú ń da lóhùn tẹ́lẹ̀ náà tó bá sọ̀rọ̀, wọn kúkú ń gbọ́rọ̀ ẹ̀. Tá bá sọ pé tí ló pa, they will sweep it under the carpet and they can enjoy. Wùmí àwa gbé ọmọ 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 ẹni tó lọ́mọ àwa lọ́ba. After 2 days, àwa sọ pé òun remarry. Ṣe rántí pé ìgbà tí Mohbad kú, the first thing tó kọ́kọ́ sọ ni pé "Nobody can replace you"? That was the first tweet, that was the first update Wunmi put on her story. Nígà níbi tó hate bọ̀bọ̀ ìdé, níbi tó hate ẹni tó ń dòde, ẹni tó ń fẹ́, òun pé Mohbad ní nigga, nigga, until ìgbà tí Very Dark Man tó correct ẹ pé báwo ló ṣe máa pe ọkọ tó love ní nigga. Ẹ lọ wo story Martin lọ ni. The first thing tí Wunmi text ni pé, "Oh nigga, I will miss you because there is nobody that can be like you." Wunmi tí ń ronú another person. Ìjọ tọkọ ẹ̀kú gangan ló put kìíní yẹn sórí story, "Nobody can be like you." Ẹn tọkọ ẹ̀kú, ṣó tiẹ̀ lè rántí pé o fẹ́ dóko? Ṣó lè rántí pé o fẹ́ ní boyfriend? Ṣó lè rántí replacement? Why that statement? Because everything has been premeditated. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, mo ń bọ̀.
Wrong. It's a rumor. But what am I trying to establish is that everything has been pointing to the fact that anything Mohbad and money is always inside Wunmi's account. And I will say this and I will end that chapter of that part. Spending has come to my life before on TikTok that said most of the time Wunmi is always in charge of Mohbad's transaction and Mohbad's account. Now, fine. Maisi has come to my platform on TikTok to come and testify also that Wunmi is always in charge of money when it comes to Mohbad. And anything Mohbad is doing, Wunmi always be the one to push from her own account in her name on behalf of Mohbad. Maybe Mohbad will have to contact her to say, "Wunmi, mo fẹ́ náwó báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí fẹ́ni báyìí, bá mi send ẹ̀ sẹ́ni yẹn." Maybe Mohbad is getting permission. I don't want to know, but that is just the narration. I also went extra mile to investigate from two other people, I don't want to mention their name, who are also connected to this case. Not just connected to this case, there are people who the police have invited, they've written down their statement, and the rest. Court should be expecting them any moment from now, blah, blah. But these two people also said, even one of them even have an evidence that there was a time that money was supposed to come from Mohbad for one or two things, that he was surprised when he got the alert and it was Wunmi something Cynthia, and not even Aloba, just from the wife. I was like, "Oh, well, maybe that is how they run their things." And the final one, remember that Baba Mohbad said when he got a car from Mohbad, the payment was made by Wunmi, and the receipt was brought to him, and it was Wunmi's name on it. So this is a testimony, also, like this is testimony, let me call it evidence, or this is enough to conclude or to agree that Mohbad doesn't have control of his own account. It is Wunmi, Wunmi, Wunmi. And the part that some of the property bear Liam's name, I can easily connect dots and solve the puzzle to me say that maybe planned or unplanned, deliberately or not deliberately, Mohbad's lawyer would have been playing a very cunning role to make Mohbad's property to be bearing another person's Not even Mohbad's name.
God bless you. name.
Which is why Mohbad was shouting before he died that, "Daddy, I want you to investigate my property, collect the document, is in the house of my, well, my wife's family and my wife and blah, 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 blah." So that is how I can say it now. And I don't know if I have other questions. I will be glad to answer. Thank you.
Westo,
I'm with you,
thank you so much. Yeah, because I told people earlier, some days ago.
That is what I want you to listen to. Yeah? Now, gbogbo ẹ̀yin olóríire abiyamọ tó tọ́ tẹ̀ ń wò mí lénìí, tí ẹ̀ ní gbọ́mọgbìn bí iṣu. Ṣé ti rí gbogbo motives tí Wùnmí ṣe pa Mohbad? Number one, she never loved that boy. I can say it with my full chest. Wùnmí never loved that boy. Ṣẹ̀mẹ̀pọ́n sọ pé wọ́n ti mọ́ra ní street, but wọn ò fẹ́ra. But ìgbà tó délé Marlian, wọ́n wọ̀kẹ́ ẹ̀ fún Mohbad kó máa do. Àgbésùn lọ́pẹ́ fún Mohbad, wọ́n sọ pé kán fẹ́ra. Ìgbà tí Wùnmí rí ipe, ah, ọ̀bọ yìí ń gbowó ẹ̀jẹ̀ mọ́mọ́ street, ó smart ju Mohbad lọ. Ó lọ gbé oyún láti ta. Ibi tẹ́ máa ti mọ̀ pé bọ̀bọ̀ yìí, girl yìí wicked gan. Ṣé rántí pé ó sọ? Ó lóun ń wá oyún. Ó ní bàbá Mohbad náà ń bóun wá oyún. Wọ́n ń lọ sórí òkè kiri. Kí ni ọmọ 22 ń wá oyún fún? Kẹlẹ̀ mọ̀ pé, ah, àárín ọ̀tá ni Mohbad wà all his life. All his life. Àwọn ọ̀tá ló wà. Kí lọmọ 22 ń wá oyún fún? Wọ́n ti sọ fún pé tó bá bàbá yìí kò ní fẹ́ o, ṣùgbọ́n tó bá lóyún fún, á fẹ́. Ṣé rántí pé mo sọ ní last show mi, Wùnmí wá wá oyún, wá oyún, kò rí oyún yẹn. Ṣé ń gbọ́ mi? Kò ṣe pé bàbá dìídì lọ mú pé kó wá lóyún o. Òun gangan ló lọ sunkún sí bàbá lọ́rùn pé, ah, òun ó ti fẹ́ òun, òun fẹ́ bímọ, òun fẹ́ bímọ. Ni bàbá fi ń mú jáde pé, ah, ọmọ yìí nífẹ̀ẹ́ ọmọ òun lóòótọ́, ó fẹ́ bímọ. Kí ni ọmọ 22, ọmọ 30 go tí ì wá oyún? Ọmọ 22, Kí ló ń wá oyún fún? Ìgbà tó wá oyún yẹn, wá oyún yẹn tí ò rí, ló fi lọ gbé oyún yẹn ń ta. Wùnmí, tó bá bí pọ̀ rí ìyáláyà ẹ̀dá, ṣe DNA. Tó bá bí ìyáláyà pọ̀ rí bàbá ńlá bàbá Adébánjọ dá, tó bá jẹ́ Adébánjọ ló dùn ìyá ẹ̀ tó fi bí ẹ, ṣe DNA. Wọn bí ẹ̀dá, wọn bí ẹ̀dá. Ìgbà tó ò ní fẹ́ fi atagúngún ṣe tìró, wàá ṣe DNA, wàá ṣe DNA. Á dàbí ìgbà tí wọ́n fẹsẹ̀ tẹ̀gbẹ́ ni ó máa ti ro pa ni. Wàá ṣe DNA. Wọn bí ìyáláyà ẹ̀dá. Wùnmí, wọn bí pọ̀nrípọ̀ bá gbà ẹ̀dá. Jẹ́ ẹ̀dẹ̀ sọ fún ẹ, no DNA, no property. Ṣòro èyí tó ti gbẹ́sẹ̀ lé ẹ náà ni kò gbẹ́sẹ̀ lé. No DNA, no property, because we need to establish who has that boy. I am saying it with my full chest. That boy is not for Mohbad. Nedu, olórí burúkú kuntakunte, ajókòó báyìí lẹ́sẹ̀ ṣe máa léfò sókè bí ìgbà tọ́jú búrẹ́dì sómi. Nedu, I am so disappointed in you, Nedu. You said on your chat on Instagram, you said, since Mohbad did not say that the boy was not his before he died, they should just allow the boy to rest. At least that is the only thing the boy left and they can point to. Nedu, I'm so disappointed with your utterances towards that DNA, Nedu. When your woman was sleeping around, Nedu, you suspected her and you requested for a DNA. As a matter of fact, the child you suspected of your woman bringing a bastard to the house, the child, when the DNA was done, the child was yours. But two other children were not yours. If you can send your woman away for sleeping around, for bringing a bastard to your house, ìwọ wá sọ pé kó gba ọmọ àlè sínú ilé. Nedu, orí ẹ̀ ti dàrú. Ó dàbí àjókù ọjọ́ àánú, ó dàbí àjókù pẹpẹ sẹlẹ̀, àjókù kándù sẹlẹ̀. You should be deluded for saying they should take the child since Mohbad did not complain. Who told you Mohbad did not complain? Mohbad complained and Mohbad asked for it. Mohbad knew he was not the father of that boy. Mohbad challenged the paternity of that boy. Tell me to come and tell you the truth. Olóṣì. Ó dàbí ìgò Mates. Now that is not the catch. The catch now is Wunmi never loved Mohbad. Wunmi never loved Mohbad at all, at all. She never loved Mohbad. She went in there. Ó rí pé, ah, bọ̀bọ́ yìí máa ń rí ní àdúgbò. Ṣé bíbá yìí ló wà ní? Ó rí ní Marlian Record. Ó dẹ̀ wò pé, ah, bọ̀bọ́ yìí náà upcoming artist ni. Àbí kò yé yín? Ó dẹ̀ gbogbo lẹ̀. No, báwo lèèyàn ṣe máa pèyàwó ẹ̀ ní transformer? Mohbad gan mọ̀ ẹ́ pé wọ́n ń dóhùn mi kiri. But because of that blackmail tí mo sọ fún yín and juju, ṣé nǹkan tí mo sọ yé yín, gbogbo ẹ̀ ló parapọ̀ tó ṣiṣẹ́ fún Mohbad. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé dídìrín ni Mohbad, tí Mohbad yé, but Mohbad ò kàn wá pọ̀ ẹ́ pé kò bá jẹ́ kó ju nǹkan tó fẹ́ jù síta, kò bá jẹ́ kó jù síta, bí yá kò bá má ti rí kú e báyìí. Now, ẹ jẹ́ ká, mo fẹ́ yẹ ká lọ sí, mo fẹ́ play reason tó fi ṣépè fún bàbá Mohbad, then mo fẹ́ analyse ẹ̀. Mo ń bọ̀. Ṣàmì pé ó lọ pè síbì kan, ó sọ reason tó ń fi ṣépè fún bàbá Mohbad. Mo ń bọ̀, ẹ má bínú o, ẹ jẹ́ kí n lọ wá. Ẹni mo kì í yé wá nǹkan, ẹ ṣáà má bínú sí mi, mi kì í yé wá nǹkan. Bọ̀, mo ń bọ̀ o, ẹ má bínú o, mo ń bọ̀, ẹ má bínú o, ẹ̀yin tèmi, ẹ má bínú o. Yeah. Yeah. Oh. The thing is not showing, no. Bí a mo ti block ibi tí Bobby J ti fún mi. Ẹjọ́ ta ló ní ibi tí Wùnmí ti fún wa ní reason tó ń fi ṣépè fún bàbá Mohbad yẹn? Please, I need it. Mo fẹ́ play àwọn fídíò kan bẹ̀ kí n máa ṣàlàyé fún yín.
Bobby J, that video is not showing, no. Bobby J, the video is not showing, no. The video is not showing. Ẹ bá mi wá fídíò bí tó ti lọ. Ẹ jọ̀ọ́, mo need fídíò bí tó ti ṣàlàyé nǹkan tó ń ṣe pé bàbá Mohbad. Ṣe ti rí? Because mo máa ń delete fídíò ni. Tá a bá ti rí, a máa ṣe kọ́lí. Ẹ jẹ́ ká pè wọlé. Màá ṣe yẹn lọ́la. Màá ṣe yẹn lọ́la, time ti lọ. Mo fẹ́ kẹ́ pè wọlé. Little tẹ gbọ́ yìí, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Okay, ẹ jẹ́ kí n fún yín number to call. Please, after this chat, don't call me. If you call me, I will block you. Ó dàbí àwọn ará YouTube ló máa ń pè mí. Kò ń ṣara YouTube lẹ́ni tó pè mí lánàá yẹn. Because àwọn ará YouTube, wọ́n máa máa pè. Ìtorí mo ti sọ pé kó pè wọlé. Àwọn ará YouTube máa máa pè ní láti 3 weeks ago tá a ti ṣe show. Ṣé mo ìwà lórí chat? Màá ní chat yín wò. Yeah, number to call is 074 269 26313. 074 269 26313. Ẹ bá mi wá interview yẹn, tẹ́ bá rí, I will talk about it. But tẹ́ bá rí, I will go look for it, then we will talk about it. But tẹ́ bá rí, send it to my inbox, my Facebook inbox. The number to call, please, can you call in? Let's talk about these few ones we heard. Let's talk about it. The number to call is 074 269 26313. Okay, Comfort TV. Okay. Wọ́n ní kí n lọ sí Comfort TV lórí TikTok. Okay, Marimbe àbí? Okay, èèyàn kan tí ń pè wọlé. Hello, caller.
Hello, Sister BJ.
Yeah.
Ẹ kú ètò.
Yeah.
Ẹ pẹ̀lẹ́, là máa tagbára yín dọ̀tun. Ẹ pẹ̀lẹ́.
Àmín.
Ṣe rí ọmọ Wùmí yẹn? Ìkan tó dùn mí jù lọ́rọ̀ ẹ̀ ni pé bàbá Mohbad mo kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Tí gbogbo aláṣẹ ewu ń díárí, Sister BJ. Gbogbo wa, at least some of us, we are Christians and we are àwọn míì Muslim ni wọn. Ṣé ńgbà tí bàbá Mohbad rí i pé Wùmí ń tẹ̀lé Mohbad, ṣé wọn lọ wo iṣẹ́ sọ̀rọ̀ yẹn ni?
Ah, kò yé mi o. Kò yé mi o. Bàbá Mohbad sọ pé pásítọ̀ làwọn. Ṣọ́lọ́hun ló pe bàbá Mohbad, ṣàbáwọn ló pera wọn? Because I will be truthful with him. Ìṣọ́lá ẹ̀ pé bàbá Mohbad ló pera ẹ̀, kò ṣe pásítọ̀ gidi. Because tó bá jẹ́ pásítọ̀ gidi ni, ẹ ní jókòó téèyàn ń ṣe ayé ọmọ yín báyìí. Ọmọ yín sọ fún yín pé wọ́n gba property lọ́wọ́ òun. Ọmọ yín dẹ̀ rí ojú yín, ó dẹ̀ change ọ̀rọ̀. Ẹ tí mo ẹ pọ́rọ̀ yòó ń ṣe lásán. Bàbá Mohbad, ṣọ́lọ́hun pe bàbá Mohbad gan àbí bàbá Mohbad ebi ló lé wọn dé iṣẹ́ pásítọ̀? Ẹ máa sọ̀rọ̀ yín lọ, kọ́là.
Nígbà tí tiwa, wọ́n máa ní pé màmá wa máa sọ pé ó yá, mélòó ló wà lọ́wọ́ ẹ̀? Kọrúkọ wọn wá, kọrúkọ wọn wá. A máa kọrúkọ Ṣẹ́gun kan, a máa kọrúkọ gbá kan, yá, ẹ lọ́ bá àwòṣe, eléyìí ló dáa, eléyìí ni ò dáa. The same thing pẹ̀lú àwọn ọkùnrin náà tẹ̀ máa ń ṣe sójú. Àwọn wo ló ń tẹ̀lé ẹ̀sìn? Bóyá lọ kọrúkọ wọn wá, akọ Mary, akọ Fọlákẹ́, akọ whatever. Wọ́n ní ara o, eléyìí ọmọ yìí ò gbọdọ̀ débẹ̀. Wọ́n á lọ wo níbi méjì mẹ́ta kó tó di pé àwọn bọ̀dá wa ń gbà yín, wọ́n máa rí. Ṣé bàbá Mohbad ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún Mohbad ni? Àbí irú bìlísì wo wà ní Mohbad, irú bìlísì?
Àní bàbá Mohbad gan yìí máa jẹgba, ó yìí máa jẹgba lọ́wọ́ mi. Mo fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ni. Bàbá Mohbad yẹn gan yìí máa jẹgba lọ́wọ́ mi.
Tí wọn gbàdúrà sí Wùmí ni wípé ọmọ mi yóò fẹ́ má rí o, wọn lọ wo gbogbo kìíní, wọn lọ wo ni. Orí kìíní yẹn rú gbogbo wa lójú. Ìgbà bàbá tí wọ́n fi Mohbad lẹ̀ sí agbami ayé, agbami òkun bẹ́ẹ̀ yẹn, tí omi kàn ń darí ẹ̀ báṣọ báṣọ. Who is Wùmí? Ìyá ẹ̀kọ́ nìyẹn ni. Àwọn tó kàn ní misconception pé yẹ lágbára, agbára wèrè wo ló ní?
Ìyá Wùnmí ò lágbára. Ìyá Wùnmí ṣàbíyamọ fọ́mọ ẹni bó tẹ̀jẹ́ pógùn ló ń ṣe. Ẹ́ bàbá Mohbad, kí wọ́n láǹfààní pé ẹ tọ́jú ọmọ láti kékeré, wọ́n pa ọmọ fún yín. Ẹlẹ́yìn pásítọ̀ òkè, wọ́n sọ pé òrìrí òrìdì rẹ̀. Ṣé ẹ̀ láwọn ọ̀rẹ́ pásítọ̀ ni? Àlébi ló lé bàbá Mohbad débi pásítọ̀. Ọlọ́run ò pè wọ́n kọ́ rọra lọ máa kọ orin wọn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àbí? Okay now. Kí ni tó wá fi pè tó fi sọ tó lọ pay another blogger tó wá interview yẹn, tó fẹ́ ṣe damage control, reason tó fi pé bàbá Mohbad yẹn? Mo kàn fẹ́ sọ̀rọ̀ kan fún Wùmí bẹ́ẹ̀. Ó make statement kan that was so angry because ó ń fi cool bẹ́ẹ̀, ó fẹ́ máa flex. Ó ní ẹ òun ò bínú sáwọn bloggers tó ń gbé nítorí pé òun mọ̀ pé wọ́n fẹ́ feed family wọn. She said it in a very sarcastic way.
Ṣé Wùnmí ló sọ bẹ́ẹ̀? Ó náà fẹ́ feed family wa. Wùnmí, ikú ló máa pàyà ẹ̀. O ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run.
Àwọn blogger wo ló fẹ́ feed family wọn? Ṣòro bá wa jọ ẹni àwọn òṣèlébi ìwọ ló lórí burúkú tó pọkọ tó fẹ́ máa náwó ọkọ̀. Ṣọ́ sọ fún ẹ pé gbogbo blogger tó ń treat case ẹ oná fẹ́ feed family wọn? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣáwọn àjọ elébi bíi tiẹ̀ ni? Àwa ń ṣiṣẹ́.
Èmi ọdún sọ̀rọ̀ kan fún Wùmí, orí ẹ bàjẹ́ fún nǹkan tó sọ yẹn. Who are you? Ṣé torí o ń ta èlùbọ́ káàkiri, wọ́n fún ẹ change díẹ̀díẹ̀, wọ́n ń gbé ẹ fún yàn káàkiri, wọ́n bẹ́ẹ̀ sùn, wọ́n fún ẹ ní change díẹ̀díẹ̀, ó wàá fẹ́ mọ àwọn ẹgbẹ́ ẹ mọ́? Àbí Ìkòròdú kọ́ ló ti dàgbà ni? Ó yá, lọ post gbogbo àwọn childhood picture ẹ káwọ bóyá you are born with silver spoon. You are very very stupid for that statement. Ìkan tó bí mi lójú gbogbo nǹkan tó sọ nìyẹn pé o ti rí pé wọ́n fẹ́ feed the family wọn ni. She said it in a very very sarcastic way.
Wùmí, máa fìdí gbogbo ìrandíran ẹ̀ ò ní kúre. Àbí Kàrímọ́ kọ́ la rí yẹn? Kàrímọ́ ṣe ń tapọ̀ mọ́, ó ṣe ń tapọ̀ mọ́ l'Amẹ́ríkà tó bá jẹ́ pé owó wà lọ́wọ́ ẹ̀. Olórí burúkú ọmọ. Ṣé mi jọ ẹni tó fẹ́ feed family ẹ̀ pẹ̀lú owó social media? Ṣé narrative tó ń fún yín nìyẹn?
Ọpẹ́lọpẹ́ Mohbad lára àwọn ẹni bó ṣe wá ní mọ́ Mohbad, wọ́n dẹ̀ pa bọ̀bọ́ yẹn torí property. Wọ́n pa bọ̀bọ́ yẹn torí property. Ẹ́ ó dùn mí gan fún ṣẹ́yìn ìyá Mohbad yẹn náà, mi ìtẹ̀fẹ́.
Hello caller. Hello caller.
Hello, Sister Bukky.
Yeah.
Hello.
Mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀, ẹ kalẹ̀.
Ṣẹ́rí ìtẹ́ ẹ̀ sọ pé kò yí tó ti gbẹ́sẹ̀ lé property yẹn kó gbélé láíláí, ó gbọ́dọ̀ drop gbogbo property tó ti gbà. Tó má ti lè ṣe DNA tí ò ń ṣe Mohbad ló làwọn ọmọ ló lọ́mọ yẹn àti 2 acres of land yẹn, ó gbọ́dọ̀ gbélé. Tí ó bá fẹ́ kó háhùn lọ́rùn lọ́nà fún kó gbé gbogbo ẹ̀ sílẹ̀. Ó gbọ́dọ̀ gbé gbogbo ẹ̀ sílẹ̀.
Ó máa ha ni. Ó máa lọ fún mi.
Torí property náà lọ ṣe pọ́mọ yẹn, ó gbọ́dọ̀ drop gbogbo ẹ̀ pátápátá, wọ́n gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ok ma, ó dàárọ̀.
Ẹ ṣé mà. Ṣe rántí pé ó máa ń sọ, ṣe rántí pé Wùnmí máa ń sọ pé nǹkan tí bàbá Mohbad ṣe tóun bá sọ, ẹ bá wa bí Wùnmí, ṣé ó ti dó bàbá? Ṣé bàbá Mohbad ló ń dó kó tó lọ dó Mohbad ni? Because ó máa ń sọ kinní yẹn. Ṣé mo sọ fún yín pé gbà tó lọ bá Tẹ́mì, Tẹ́mì olórí burúkú blogger olè tí ẹ náà gba 4 million tó bẹ̀rẹ̀ sí ní support Wùnmí, àwọn olórí burúkú dédé. Mo ń gbọ́.
Hello ma.
Hello caller.
Okay ma. Ṣé rí nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí? It is well with you, my sister, in Jesus' name. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé ọ̀rọ̀ Wùnmí yìí, ogun ọ̀hún ló máa tú àṣírí gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad.
Àmín Jésù.
Ogun ilé ò ní gbà wọ́n, ọ̀nà ò ní gbà wọ́n lágbára ọlọ́ inú mi mọ́ because àgbà tó mọ̀ ti kú báyìí, mi ì sùn. Tí bá tún wo program kan, tí bá tún rí update báyìí, màá tún sáré bẹ́ sí i, màá máa rìn, màá máa rò ó ipe wẹ́ẹ̀kú ibú àwa làwọn èèyàn ṣe wà wicked báyìí, báwo la ṣe wà wicked of heart báyìí? And based on what you said again, Sister Bukky, pé bí ọlọ́kọ ló pe bàbá, ṣé pé àwọn ọmọ wa yìí wọn kì í gbọ́?
Ìyá mi, ìyá mi, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sáré come in. Ẹ jẹ́ kí n sáré come in. Pastor Fúnkẹ́ Adéjùmọ̀, ṣé mọ̀ wọ́n? Pastor Fúnkẹ́ Adéjùmọ̀, ó nígbà tí ọmọ òun fẹ́ má rí ọmọ òun ọkùnrin, ó sọ pé ó mú obìnrin kan wá sílé. Wọ́n ní bóbìnrin yẹn bígẹ̀ yẹn ṣe dé, ọmọ onílé ọlọ́nà ni o. Wọ́n náà wọ́n jókòó, àwọn interview ẹ̀, ọmọ onílé ọlọ́nà ni o, but wọ́n náà wọ́n mọ̀ ẹ́ pé little ìwà tó wù ń bẹ̀ yẹn ń jọ yẹn, àwọn mọ̀ ẹ́ pé this lady is not the right lady for her son. Ṣé ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín mà.
Wọ́n nígbà tọ́mọ yẹn ń lọ, wọ́n náà wọ́n fún láṣọ, àwọn fún lówó, àwọn fún lóríṣiríṣi nǹkan pé àwọn ó jẹun, ó ṣe gbogbo ẹ̀, wọn ò fún lára. Wọ́n ní bó ṣe dìde tó lọ, pásítọ̀ ni mo sọ fún yẹn o, wọ́n náà wọ́n lọ jókòó sórí chair tọmọ yẹn jókòó sí, àwọn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Àwọn ìyá mi, àwa la bí wọn. Nǹkan tẹ bá fẹ́ fún ni, àfi tẹ bá ń ṣèkà fọmọ lọ́mọ. Ẹ sọ pé bàbá Mohbad bọ́ ọmọ ìsọ̀rọ̀ kò gbọ́, so kò màdúrà gbà, ṣèbí pásítọ̀ lọ pera wọn. So kí lẹ fẹ́ sọ fún mi pa yẹn? Pásítọ̀ Fúnkẹ́ Adéjùmọ̀ ó lóun jókòó síbẹ̀, òun gbàdúrà pé eléyìí kọ́ lọ́mọ òun máa fẹ́. Wọ́n ní kò pé one week, ọmọ yẹn padà wá ní pé, "Mummy, I don't like her, we are not together again." Kí lẹ wá sọ?
Ẹ Sister Bukky, Sister Bukky, ṣé ẹ rí òun náà là ń sọ, nǹkan tá a ṣe sọ náà nìyẹn. Ẹ lè fi tara ọkùnrin wé ìtara obìnrin. Ẹ lè tó bá yẹ pé ẹ daddy lórí ọmọ yẹn, daddy lè sọ pé táwọn kọ pé daddy lè má tara pa.
Ok, ẹ hold on, mo tún ẹ jẹ́ kí n tún bọ̀ sí bọ́ọ̀bù yín, ẹ jẹ́ kí n tún bọ̀ sí bọ́ọ̀bù yín. Bàbá sọ ní court, bàbá ní she fucks around. Ó ní Wùmí máa ń dóko kiri, ó ní Wùmí máa ń fi oúnjẹ sínú noodles Mohbad. Ìgbà tí bàbá rí gbogbo yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Ṣé torí ọjọ́kùnrin náà kò jẹ́ kó ṣe nǹkan kan? Bàbá sọ, ó ní she fucks around. Ṣó ti dó bàbá náà ni? Ṣé Wùnmí ti dó bàbá ni? Ṣé Wùnmí ti dó bàbá ni? Because Wùnmí máa ń tẹnumọ́ kíní yẹn. Ìgbà tó lọ bá olórí burúkú Tẹ́mì tó wà lórí Instagram, ó sọ fún bàbá náà, ó sọ fún Tẹ́mì, máa fi tí bá ṣe tọ́sìn, máa fi chat yẹn wọ̀nyí. Ó sọ fún Tẹ́mì pé tóun bá sọ nǹkan tí bàbá ṣe, ó ní tóun bá sọ gbogbo nǹkan tí bàbá ṣe, ó náà máa pa bàbá ni. Ṣe rántí pé ó lọ sọ́nà lórí ọ̀dọ̀ àwọn blogger yìí? Ó ní ṣé bàbá ti do ni àbí bàbá yóò kó sí ni? Wùnmí bọ́ta kó wá sọ fún wa, because for you to have that effrontery láti ṣépè fún bàbá tó tó yẹn, there is more to it. Wùnmí bọ́ta kó wá sọ fún wa, because bí Wùnmí ṣe wà, ó desperate. Bí yàgbà tí bàbá fẹ́ lè dànù, bí yóò gbóbò súnmọ́ wọn tó fáwọn náà lógún lò, tó gbóbò súnmọ́ wọn tó do. Ẹ bá sọ̀rọ̀ yín lọ.
Lastly, mo fẹ́ sáré lo platform yìí láti reach out sí Prime Boy àti Spendy ìtẹ́ wọ́n ti release wọn. Mo kàn sáré fẹ́ lọ ẹjọ́ nítorí Ọlọ́run. No matter the secret, mo fẹ́ sọ Prime Boy, Spendy, please, no matter the secret tí ẹ bá ní lọ́wọ́ Wùmí ọ̀ tẹ́rí lọ́wọ́ ẹ̀dá ẹ̀ láyè kankan tẹ́ ti ṣe in the past, tẹ́ mọ́ kó máa hurt yín down. It is better you suffer for what you did than to suffer for what you don't do. It is better later. If not, they will keep keeping you in that cage and still be using that to blackmail you. So it's better let the kuku open it and you go for prison or whatever that you want to serve and serve that punishment of all you did than to serve punishment of what you don't know anything about. Because owó nǹkan ó kọrin ló sọ ju wúwà kàdákà lọ, ẹ̀yin ṣì máa má rí, ẹ̀ ṣì máa ní ọmọ kò dẹ̀ ní kó lu gọ́gù. So títẹ̀mí nìyẹn.
Ẹ Yeah.
ṣe kó Sister Bukky.
Ẹ ló kọ́là. Ẹ yí kíní ẹ sílẹ̀, ẹ má jẹ́ máa pa o, ẹ yí sílẹ̀. Ókè, ó yẹ máa sọ̀rọ̀.
Ẹ kálẹ́ mà, ẹ kúṣẹ́ náà.
Yes ma.
Ẹ wò ó, mi ò mọ ọmọ Mohbad yẹn rí o, ṣùgbọ́n láti ìgbà tí mo ti gbọ́ kinní yẹn, ti bá sọ fún yín pé bó ṣe affect mi, mo fẹ́ lè sọ pé ó ju ti bàbá àtìyá ẹ̀ lọ. Mi ò ní ìsinmi kankan. Mi tí bá gbé fóònù mi báyìí, kò sí nǹkan méjì tí mò ń wá ju pé tí a tiẹ̀ fi ń súnmọ́ láti rí justice. Mi ìrírú nǹkan tó rí báyìí ní rí nílé ayé mi. Ẹ̀yẹn náà, ẹ wo orú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa tá a pè ní Nàìjíríà. Nǹkan tí mo kàn fẹ́ kí everybody mọ̀ ni pé any justice tá a bá máa rí, very little la máa rí látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ má jẹ́ kí n parọ́.
Exactly, tó sọ pé kí n gbọ́ gbé voice fọlọ́pàá, ọlọ́pàá olórí burúkú wo.
Àbọ̀ máa ṣe investigation kan àbí gọ́ọ̀mẹ̀ntì kan ń bọ̀ wá dá sí nǹkan kan, very little la máa rí. The only thing tí mo kàn fẹ́ sọ ni pé àwọn oníṣẹ̀ṣe tó ń ṣe àwọn nǹkan kan gbà yẹn, kọ́ má dákẹ́, kọ́ má wò pé ẹ ìbọn ṣe kò ṣiṣẹ́, ó ṣiṣẹ́, kọ́ máa ṣe lọ.
Àǹtí, ẹ dúró, àǹtí, ẹ hold on. Èèyàn kọ́kọ́ síbẹ̀ yẹn pé wọ́n ní bàbá lọ mú Mohbad, ipe Mohbad padà lọ síbẹ̀. Èèyàn tó ń bá ìkà sùn, tó ń bá jẹ́ sùn, tó ń bá jí, wọ́n máa ti pọ̀ oríṣiríṣi fún un. Kò lè easy bẹ́ẹ̀ yẹn. Ìjà agbára ni bàbá máa ja. Ṣẹ́gun bókọ̀ máa lọ mú Wùnmí, ó máa lọ mú Mohbad, wọn wá ní padà lọ síbẹ̀ ni. Mohbad ti jẹ́ oríṣiríṣi, so ìjà àgbà méjì ló máa jà. Ìyá Wùnmí àti bàbá Mohbad ló fẹ́ ja ìjà yẹn. Wọ́n máa wọnú ẹ̀mí, wọ́n máa tí bàbá Mohbad bá lọ sórí òkè, tó bá lọ sórí òkè.
Mo ti ń contemplate oríṣiríṣi because bó ewà yìí, ó dùn mí bí mi ò lè imagine. Èmi náà bímọ nínú kókò dẹ̀ jí kó dẹ̀ wò pé ọmọ èèyàn dẹ̀ kú ní Nàìjíríà police, wọ́n dẹ̀ jókòó lórí justice yẹn. Justice yẹn wà lọ́wọ́ wọn. Justice táwọn wá kiri yìí, ó wà ní ọwọ́ wọn. Àwọn wèrè àfìdípa justice mọ́lẹ̀. Ṣé mi ò sí ní problem rí Nàìjíríà ní? Ṣé mi ò rí bí Nàìjíríà police ṣe ṣe ni? Àti tani ò tí rí rí kó wá sọ tiẹ̀? When you have problem, Nàìjíríà tó bá ti rí owó báyìí, ó ti tán. Lọ́ọ̀yà ìdí ẹ̀ lẹ máa rí látọ̀dọ̀ lọ́ọ̀yà díẹ̀. Lọ́ọ̀yà gan máa compromise, ó máa lọ gba owó. Lọ́ọ̀yà tẹ sanwó fún wa tún lọ gbowó ní the other party, á máa ṣe bálabàlá lórí case yín. I'm telling you, case justice náà wà.
Hello caller. Ah, àtúntì. Ah ah. Tàbá bọ̀ tún wí ká bó sì wí. Ọmọ tó pè lọ́mọ ológo fún yín. Ẹ̀dẹ̀ fílẹ̀, ẹ̀dẹ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ̀dẹ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Nonchalant attitude. Nonchalant attitude náà fi pa ọmọ yẹn. Ìyẹn lọ́dọ̀ àwọn family bàbá Mohbad. Hello caller.
Hello, Sister Bukky, ṣe wà? Ẹ pàlẹ́ o.
Adúpẹ́.
Yeah.
Mo ní kí n dá sọ̀rọ̀ ẹ̀ ní voice note tó tiẹ̀ fi bú bàbá ọkọ ẹ̀, tó wá sọ pé bàbá mo máa tú àṣírí yín pẹ̀yìn ilẹ̀pọ̀ mọ́ yín. Kò bá tẹ̀ lọ sí police station, kó lọ fi message yẹn sílẹ̀ pé bàbá yẹn ló pa ọmọ ẹ̀, kó dẹ̀ sọ bí wọ́n ṣe pa, torí mi ò understand ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ṣé èèyàn wà lọ́dọ̀ ẹ̀, o ò lè sọ pé àbá ẹ̀ ní nǹkan tó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú
Olórí burúkú ni bàbá kọ́. Ṣé bàbá pọmọ ni? Òun ló pa á. Ṣe bó òun ló rí, òun ló wà pẹ̀lú Mohbad.
No, ìgbà míì ẹlòmíì kò mọ̀rọ̀ sọ, kò dẹ̀ rẹ́ni kóhùn. Ìwọ tó yẹ pé ọ̀dọ̀ ẹ ló wà, 27, 72 hours to that time, ọ̀dọ̀ ẹ ló wà, ó wá lọ fi ṣó fẹ́ sọ̀rọ̀ ní láti sọ pé bàbá yẹn ló pọ̀ ọmọ ẹ̀. Ara ń ta ìwọ ń sìn gbà tó sọ pé ṣé bàbá ló máa sọ pé kó máa ṣépè fọ́mọ ẹ ni? Bó ni bàbá ṣe máa sọ yẹn? Ó ti wà lórí internet and anybody will say whatever they like lórí internet sí. Ṣé bàbá wa lè stop wọn ni, àbí àwọn tí wọn náà tí ó like?
Ẹ tiẹ̀ dúró náà. Ṣé kí gbogbo ètò sọ pé bàbá rán blogger jáde yẹn, olórí burúkú lọmọ yẹn, rọ́ ló ń pa. Ṣé mi ń bá bàbá sọ̀rọ̀ ni? Tí bá ní ẹni sùúrù, ẹni sùúrù, tí bá ní anything tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá àbí nǹkan kan, mo máa ń pe representative mi lẹ́kọ̀ọ́ kó ṣe three-way call, àbí kí n pe uncle wọn. I never spoke with baba directly because ẹni sùúrù mà, ẹni sùúrù, because mo notice pé bàbá onínú fùfù ni, ó máa tètè bínú. Èmi náà dẹ̀ gbádùn mi ìdẹ̀rí fẹ́ kọ́ fi ìbínú tí wọ́n kọ́ fi dánú bí èmi. Ṣé kò tí mo sọ yẹn? So I'm always making sure there is a third party there.
Ok, nǹkan tí.
So báwo ló ṣe máa sọ pé bàbá rán blogger? Ṣé bàbá lówó lọ́wọ́ tó fẹ́ fún blogger yẹn, tó ní bàbá ń fáwọn blogger lówó? Àbó lórí burúkú ni Wùnmí ni?
Nǹkan kan tí ẹ̀yin blogger tó ti sọ ni pé ṣẹ́rí kí àwọn ọmọ wa náà kọ́ máa gbọ́, kọ́ fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kọ́ fi ṣe àríkọ́gbọ́n, kọ́ máa gbọ́ràn sí. Kì í ṣe pé bóyá Mohbad ò gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu bẹ̀tẹ̀, àwọn ọmọ wa ń gbà mí, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pé àwọn ti mọ̀ tán.
Mummy, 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 ṣẹ́rí níyà tí Mohbad jẹ níbi tó ti ń bọ̀, wọ́n níyàn máa ń rántí ilé, kò sí bó ṣe lè burú tó. Ṣé ń gbọ́ mi? Ṣẹ́rí ibi tí Mohbad ti ń bọ̀ yẹn, ó nífẹ̀ẹ́ bàbá ẹ̀ gan, ó dẹ̀ rántí ilé. Wọ́n di etí ẹ̀ sọ̀rọ̀ bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti rí pé ìyá Wùnmí, ìyá Mohbad, oníjẹkújẹ ni. So Mohbad ń gbọ́rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu gan ju bàbá ẹ̀ lọ.
Má ṣe o. Ọlọ́run máa ẹ̀kọ́ ọmọ yẹn. Bí mo ṣe rí ọmọ yẹn kàn wà láàrin ọ̀tá, kò ní anybody tó lè gbèjẹ òun náà. He has ó need a lot of help, kò dẹ̀ rẹ́ ní help ẹ̀, but it's so sad. The only thing ká ṣáà ká pé àwọn ọmọ wa jókòó pé àtọkùnrin àtobìnrin lọ̀rọ̀ ẹ̀ kàn, kì í ṣe àwọn ọmọ wa ọkùnrin nìkan. Kọ́ wo bí tó ti kọ́ wo irú ẹni tó máa fẹ́, kọ́ dẹ̀ wo irú tó bá ní. Anybody lè ní problem, àgàgà age wọn yẹn, wọ́n máa ń ní problem. They should speak out. Èmi máa ń sọ wọn kan ṣe rí Sàṣù, èmi like ẹ̀ fún nǹkan kan pé kẹ́ tó jalè kan lọ́ba ẹ̀, ó ti gbé gbogbo yín sórí fídíò, gbogbo ayé ló máa rí pé ẹ wò mí bí.
Ẹ mọ nǹkan tí ẹni sùúrù tó ń ṣe Zazu náà yá mi o. Àwọn òbí Zazu jáde fún ni.
Ah, okay.
Ṣé Zazu tó ń bímọ kiri yẹn, ṣe kò báwọn ọmọ yẹn náà ń ṣògùn ni? Gbogbo àwọn ọmọ Èkó ló ń ṣògùn.
Ẹ̀bẹ̀ tí
But ògùn máa jògùn lọ́nì.
Á ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n mú àbí.
Exactly, mo ti sọ fún yín, bí yẹ join ni wa mà, bí yẹ join ni wa mà. Wùnmí ní nǹkan tó fi ń blackmail Mohbad to start with, yàtọ̀ sógùn. Wùnmí ní nǹkan kan lọ́wọ́ tó fi ń blackmail Mohbad, tó dẹ̀ mọ̀ pé tóun bá ju kíní ẹ̀ síta, ó ń sọ fún pé career ẹ̀ máa bàjẹ́.
Yes, a lot of women máa ń ṣe kinní yẹn, àti máa àwọn ọkùnrin náà ti ń ṣe. So téèyàn bá ti, we just have to be careful ṣàkàdé train àwọn ọmọ wa pé kò sí ẹni tí ò lágímẹ̀. Tó bá ti lágímẹ̀, tó ti mọ̀ pé obìnrin fẹ́ bà career ẹ̀ jẹ́ ni, kì í ṣe dandan, ṣí sílẹ̀ kó máa lọ.
Mohbad ti filẹ̀. Mohbad several times ló ti ní kó máa lọ, kò lọ ní because of nǹkan tó jókòó tí, which is the property, and ó ti plan pé òun máa pa, ó ti plan pé òun máa pa gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ìtorí ẹ̀ lórí burúkú Kàrímọ́ fi sọ pé Mohbad ó ní mental problem, tó yẹ pé òun ló máa ní mental problem níbi tó wà.
Ó kàn sad pé ọmọ yẹn lọ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ wá ń dùn yàn gbogbo nǹkan tó ń sọ nípa ẹ̀. Nǹkan tẹ́mi ní kí n bá yín dá sí nìyẹn.
Ẹ ṣé mà.
Kẹ́sì bless, sister.